Gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Kí la rí gbọ́ káàkiri gbogbo àgbáyé, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì tún kú àmójúbà ọdún tuntun ọdún 2022 tó bá wa láyé àti lálàáfíà wa. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ káàbọ̀ sórí ètò bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́ àkọ́kọ́ fún tọdún 2022. Bó ṣe máa mú àwọn ìròyìn lọ́kan-ò-jọ̀kan wá fún yín gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, ẹ máa bá wa kálọ. Nínú ọdún 2021, ojú rí, ṣùgbọ́n Ọlọ́run ló ní ẹ̀mí. Òṣèrébìnrin Kẹ́mi Àfọlábí Adéṣípẹ̀ òun ló sọ bẹ́ẹ̀.
You're too faithful to fail me.
Oníkálukú ni ó ní ìpèníjà tí ó ń là kọjá, yálà ohun tí gbogbo ayé mọ̀ tàbí ohun tí ojú kò rí rárá tàbí ohun tí èèyàn ń dá sìn. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ní àsìkò kò tó, kò sí ẹni tí ó lè bí léèrè. Èyí ni ọ̀rọ̀ òṣèrébìnrin Kẹ́mi Àfọlábí Adéṣípẹ̀ nígbà tí ó sọ̀rọ̀ lórí ìrìn àjò tí ó rìn àti ìpèníjà tí ó ti ní lórí ìlera ara rẹ̀ sẹ́yìn. Eléyìí tí ó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹyìn àìsàn yìí kò yọrí sí ibòmíì. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìpèníjà tí mo ní ni èyí tí ó jẹ mọ́ àìsàn ọkàn àti ti èémí, tí èmi fúnra mi sì ti ń ṣe ìpalẹ̀mọ́ wípé tí ó bá yá, ó yá náà nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí alágbára lórí ayé mi. Èmi náà rèé ní ọdún tuntun ọdún 2022. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí a yàn láàyò tí ó jẹ mọ́ ìtọ́jú ìrísí ẹni, ọ̀pọ̀ ènìyàn ni ó ń bu ẹnu àtẹ́ lu àyípadà tí ó fojú hàn lára mi láì mọ nǹkan tí mò ń ká mọ́ra, tí wọn ò sì mọ̀ wípé àwọn máa ń dákún ìṣòro ẹni nípa sísọ ọ̀rọ̀ àlùfàǹṣá lóríṣiríṣi pẹ̀lú àwọn àyípadà tí àwọn olólùfẹ́ ẹni máa ń rí lọ́pọ̀ ìgbà. Nínú àwọn ọ̀rọ̀ ìmúlọ́kànle tí àwọn olólùfẹ́ rẹ̀, àwọn ẹbí àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tán fi ṣọwọ́ sí i, òun náà ni wípé Ọlọ́run olùwòsàn yóò parí iṣẹ́ ìwòsàn láyé rẹ̀. Àwọn òṣèré kan ti ń fi ìfẹ́ hàn lójúnà àti fún òṣèré náà ní ìmúlọ́kànlé náà síbẹ̀ lẹ́yìn tí ó ti sọ̀rọ̀ yìí lórí ìpèníjà rẹ̀ lórí ayélujára. Lára àwọn tí wọ́n ti ń ṣe àdúrà fún náà ni àgbà òṣèré bàbá Adébáyọ̀ Sàlámì tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello, Tóyọ̀sí Iléyẹmí, Yomi Fábíyì, Madam Ṣàjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣàdúrà wípé Ọlọ́run yóò ṣe ìwòsàn eléyìí tí ó lágbára fún un pátápátá.
So I just got robbed. I just got robbed. They broke the glass and they also hit my driver. See. See my leg.
Intercepted.
So they broke this windscreen and they went by my side. They hit my driver so hard. Ẹnu yín dà bàbá, ẹ ti mọ ẹ̀jẹ̀ kù. Ojú ẹ ṣe hàn wá, ojú ẹnu yín ti wú, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́.
Kábíyèsí Olúbàdàn tó wàjà ti wọ káàlẹ̀ lọ. Lẹ́yìn tí kábíyèsí ọba Adétúnjì Àkànmú Olúbàdàn ti ìlú Ìbàdàn ti gbéṣẹ̀ náà ni wọ́n ti ṣe ẹ̀tọ́ tí bàbá sì ti wọ káàlẹ̀ gẹ́gẹ́ bí ó ti yẹ. Ní báyìí, gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìlú Ìbàdàn, agboolé tí ọba bá tún kàn náà ti mọ ẹni tí ó jẹ́ ọmọ oyè. Ní báyìí, olóyè Lékan Balógun ni wọ́n sọ wípé ipò Olúbàdàn kàn báyìí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tún ti ń rúgbó bọ̀ lórí àti dé ibi ipò ọ̀hún fún un nítorí ọ̀rọ̀ àwọn baálé ọjọ́sí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, gómìnà Ajímọ̀bí fi jẹ ọba nígbà náà, léyìí tí ó fi fún àwọn baálẹ̀ kan ní adé. Ọ̀rọ̀ sì wà lórí ọ̀rọ̀ náà.
Àṣẹ. Àṣẹ. Wala quwwata illa billahi aliyyil azim.
Látọ̀dọ̀ wòlíì Àrólé, Àrólé gba ẹ̀bùn ọdún tuntun látọ̀dọ̀ Olódùmarè.
Ó mú smile yẹn ṣá, smile bàbá ẹ̀ ni orí orí.
Nínú ọdún tuntun ọdún 2021, ìdílé aláwàdà Wòlíì Àrólé yayọ̀ ọmọ tuntun ọkùnrin làǹtìlanti. Nígbà tí aláwàdà náà ń dúpẹ́ fún ẹ̀bùn ọdún tuntun látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè lórí bó ṣe kọ sórí Instagram, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn làǹtìlanti eléyìí tó jẹ́ àbájáde ìgbéyàwó wọn láìpẹ́ yìí. Ó sì tún dúpẹ́ lọ́wọ́ ìyá ọmọ náà fún ìrọ́jú àti ìpamọ́ra láti gbé ẹrù náà títí di oṣù 9 pẹ̀lú agbára Ọlọ́run. Gbogbo àwọn ọ̀rẹ́, àwọn olólùfẹ́ Wòlíì Àrólé àti àwọn tó ń fẹ́ fẹ́rẹ̀ káàkiri ó ní wọ́n ti ń fi àdúrà ránṣẹ́ sí ìdílé náà kú oríire ẹ̀bùn làǹtìlanti ọ̀hún.
Ó mú smile yẹn ṣá. Smile bàbá ẹ̀ ni. Orí orí.
Ìpinnu mi fún ọdún tuntun yìí, kò sí àyè fún ìkórìíra, tẹ̀m̀bẹ̀lẹ̀kun tàbí ìkorò. Òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí ló sọ bẹ́ẹ̀.
Àwọn tó yẹ kó o fi ṣọkọ kó o ní ta wọ́n dànù, àwọn tó yẹ kó ṣe ẹ́ lóore.
Ní ọjọ́ 1 oṣù kínní ọdún tuntun 2022 ní òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí ṣe ìpinnu láti fòpin sí ìkùnsínú láàrin òun àti aya rẹ̀ tẹ́lẹ̀ rí Raliat Abíọ́dún, gẹ́gẹ́ bí ọjọ́ 1 oṣù kínní ọdún ṣe jẹ́ ọjọ́ ìbí ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí ọ̀hún Raliat. Gẹ́gẹ́ bí Dàmọ́lá ṣe kọ àkọsílẹ̀ yìí lórí Instagram, ó ní lóòótọ́ òun mọ̀ wípé yóò ya Raliat lẹ́nu wípé òun ṣe eléyìí ní ọjọ́ ìbí ẹ̀. Ó ní òun ti ṣe ìpinnu láti má gba ìkórìíra láàyè rárá nínú ọdún tuntun yìí. Ilé ayé yìí kì í ṣe kọrin kéṣe, ọjọ́ mìíràn náà ni a ó lò níbẹ̀ tá a ó máa wẹ̀wù irin. Gẹ́gẹ́ bó ṣe kọ, ó ní Raliat, mo kí ọ kú ọjọ́ ìbí, èrò mi sí ọ ni wípé kí Ọlọ́run kí ó ṣe ohun gbogbo tí ó dára fún ọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni aya Dàmọ́lá Ọlátúnjí Bùkọ́lá Arúgbá náà buwọ́lù pẹ̀lú àtẹ̀jíṣẹ́ ayọ̀ ọjọ́ ìbí fún Raliat. Nínú èsì aya Dàmọ́lá Ọlátúnjí tẹ́lẹ̀ rí ọ̀hún, ó dúpẹ́ lọ́wọ́ tọkọtaya méjèèjì yìí, ìyá àti bàbá ìbejì fún ìkíni yìí. Ó mọrírì Dàmọ́lá àti Bùkọ́lá, kò ṣàṣe àdúrà fáwọn ìbejì náà pẹ̀lú àdúrà wípé nǹkan ayọ̀ ni àwọn yóò máa bá ara àwọn ṣe. Inú àwọn ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀ àti àwọn olólùfẹ́ wọn tí àkọsílẹ̀ náà yé dénúdénú ni wọ́n dunnú sí ìgbésẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Ẹ̀wẹ̀. Àwọn ìbejì Ọlátúnjí náà gba ìkíni ayọ̀ ọjọ́ ìbí nínú ọdún tuntun. Nínú àdúrà ìyá àti bàbá ìbejì Bùkọ́lá Ọlátúnjí àti Dàmọ́lá Ọlátúnjí, wọ́n ṣe àdúrà fún àwọn ìbejì náà pẹ̀lú ọ̀rọ̀ wípé gbogbo ohun tó ń dára láyé àti ẹ̀bùn pàtàkì eléyìí tí wọ́n fi rin ìrìn àjò ìgbésí ayé wọn ni kí Ọlọ́run Olódùmarè kí ó ṣe fún wọn.
David and Deborah, happy birthday.
Gbajúgbajà olórin tàkasúfèé Slim Joe ja ìjà náà fitafita, ṣùgbọ́n ẹlẹ́dàá rẹ̀ sọ wípé ó ti yá.
Ó ti yànyàn mi ṣe mi ṣe mi ṣe àdán ọmọ.
Ọ̀dọ́mọdé olórin tàkasúfèé Joshua Ọlọ́nitọ́lá Adégbuyì tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Slim Joe ti jáde láyé. Slim Joe dágbére fáyé ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2022 lẹ́yìn tí ó ti jà fitafita pẹ̀lú àìsàn kíndìnrín tí ó ti dá a dùbúlẹ̀ fún ìgbà pípẹ́. Nígbà ayé rẹ̀, ó ní ìrètí wípé ìyanu yóò ṣẹlẹ̀ lẹ́yìn tí òun àti àwọn ẹbí rẹ̀ ti dá nìkan náwó nára nígbà tí ipá pin wọ́n ni wọ́n tó ké gbàjarè fún ìrànwọ́. Lára orin tí Slim Joe gbajúgbajà fún ni Jẹ́ Kí Wọ́n Mọ̀, níbi tí ó ti kọ ọ̀rọ̀ orin Ó Ti Yànyà, Bless My Hustle, Abániṣe, This Year, Show Your Logo àti àwọn orin míì.
Tí ń bá owó rẹpẹtẹ. Owó alájọ làwọn fi flẹ́jọ tó bá dàgbọ́ mẹ́jọ.
Lórí ìròyìn bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́, a ò ní rí jù báyìí lọ fún tọjọ́ tòní fún àkọ́kọ́ eléyìí tí a ṣe ní ọdún 2022. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lápapọ̀ káàkiri gbogbo àgbáyé fún bí ẹ ṣe ń bá wa dòwò pọ̀, fún ìdúnàdúrà, fún bí ẹ ṣe ń nífẹ̀ẹ́ lé iṣẹ́ yìí káàkiri. Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé, ẹ lè bá wa pàdé lórí ayélujára káàkiri, ẹ ṣáà tẹ Kí la rí gbọ́ lórí ẹ̀, yóò gbé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ nípa wa fún yín. Kò ní rẹ̀ yín, kò ní sáwà náà lágbára lọ́wọ́ Ọlọ́run, àtijọba ní àjọṣepọ̀ eléyìí tí ó dánmọ́rán síwájú àti síwájú sí i. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ̀yẹ́ mọ̀ lórí Instagram lórí TIROZYT TIROZYT. Ó tún nígbà míì lórí ètò yìí, ó dàbọ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.